Welcome to iSyn TV. Please like, share, comment, and subscribe. Thanks for watching.
Mo kí wọ́n kábọ̀ sórí ìkànnì ICTV lónìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé òun tẹ̀ ń darapọ̀ mọ́ wọn lórí ìkànnì ICTV. Mo ti sọ fún yín pé lórí ìkànnì ICTV pé gbáǹkọ́gbì àti àwọn àràǹbàdà ìròyìn làwa ń gbé wá lórí ìkànnì yìí. Authentic sì leléyìí o, legit sì ni gbogbo nǹkan táwa bá ń gbé wá lórí ìkànnì ICTV. Mo sọ fún yín pé ọ̀tún ọ̀tún báyìí làwọn ò mọ̀ gbé wá lórí ìkànnì ICTV. Òun náà lẹ́wọ̀n lójú ìwòran yìí o. Ààrẹ, igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí tí í ṣe Kashim Shettima, ó mà ti sọ nǹkan kan tó ní agbára o. Ó ní, "Give me $1 billion and $50 million, I will solve insecurity in Nigeria." Ìyẹn mo ní kẹ́ wá gbọ́, ẹ farabalẹ̀ o, because a lot of questions làwọn èèyàn ti ń béèrè wípé kí ló ń sọ yìí? Gbogbo owó táwọn tí wọ́n ń ná, tíjọba ti ń ná, kí ló wá ṣẹlẹ̀ sáwọn yẹn? Ni mo ṣe ní kẹ́ farabalẹ̀, torí pé èmi ọmọ sọ pé lórí ìkànnì ICTV, gbogbo nǹkan táwọn bá ti ń gbé wọ authentic ni gbogbo ẹ̀ pátápátá làwọn gbọ́ o. Ẹ jọ, ẹ máa like tó, ẹ máa share, ẹ máa subscribe sórí ìkànnì yìí. Mo fẹ́ ká wá kájọ wá lọ síbẹ̀ kí wọ́n gbọ́ nǹkan tí Kashim Shettima sọ. Ẹ tẹ̀ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ná, kí ni nǹkan tí igbákejì ààrẹ sọ ọ̀rọ̀ yìí, torí Yorùbá máa ń pòwe kan, wọ́n ní ẹnu oníkàn là á ti gbọ́ pọ̀n. Ẹ̀já gbọ́, ẹ̀já gbọ́, ẹ gbọ́ nǹkan tí igbákejì ààrẹ tó sọ náà. Ó ní, "With $1 billion and 50 million, just give me half of this money, I will wipe out every crisis in the north, VP Kashim Shettima." Ẹ jẹ́ ká sáré gbọ́ nǹkan tí bàbá yìí sọ náà, fẹ́ kẹ́ farabalẹ̀ ní.
And $50 million. Of $1 billion and $50 million, $1 billion and $50 million. Give me half of this money. Believe me, I can wipe off every crisis in the north. Just half, not even the whole. Just give me $500 million and see what I can do.
Ọ̀rọ̀ tí igbákejì ààrẹ sọ yìí, ìbéèrè tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń béèrè ni wípé owó tí igbákejì ààrẹ ń béèrè yìí, pé owó kíni, pé this money is for what? Ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń béèrè lọ́wọ́ igbákejì ààrẹ wa Kashim Shettima. Ìbéèrè táwọn èèyàn tún béèrè ni wípé what happened to the government, the one that what happened to the government spend before? That is, owó tí gọ́ọ̀mẹ̀ntì ti ná sẹ́yìn sẹ́yìn, kí ló ń ṣe àwọn owó yìí? Then yet, ṣé insecurity, ṣé ó sì ń solve àbí kò solve pẹ̀lú iye gbogbo tí gọ́ọ̀mẹ̀ntì ti ná tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ìyẹn ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sọ pé kẹ́ farabalẹ̀, ẹ já gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ, torí mo sọ fún yín pé ọ̀tún ọ̀tún la máa mú wá lórí ìkànnì ICTV. Nǹkan tí àwọn èèyàn sọ gangan ni mo ní kẹ́ ẹ wá gbọ́ lórí ìkànnì yìí. Ẹ já gbọ́ ná, kí nìkan tí àwọn èèyàn sọ. Ẹ já farabalẹ̀, ẹ jẹ́ kí n gbé sí dáadáa. Mo fẹ́ kẹ́ ẹ rí dáadáa, kẹ́ ẹ wo nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n sọ. Ẹ bọ́ gbọ́ nǹkan tẹ́ni àkọ́kọ́ sọ. Wọ́n ní, "You guys have taken more than this before, yet the problem escalates. It is your normal way of life and everyone has come to realize this." Ẹ bá gbọ́ nǹkan tí ẹnì náà sọ o. Wọ́n ní, "You are in power corridor. Your statement cannot be checked facts, but what you said is facts. It will be better Nigeria in long run for the growth of our economy and saving life of many." Ẹnì yìí sọ̀rọ̀, ó ní, "You guys are in power in corridor. Your statement cannot be checked." Nǹkan tó sọ o, ó ní, "You are in power corridor. Your statement cannot be checked facts, but what you said is fact. It will be better Nigeria in long run for the growth of our economy and saving life of many people, especially our armies." Ẹ máa gbọ́ kẹtẹ́ nìyẹn sọ ń bẹ̀ yẹn. Ẹ já gbọ́ nǹkan tí ẹnì sọ. Ẹnì sọ, ẹ máa gbọ́ nǹkan tí ẹnì náà sọ o. Ó ní fẹ́kẹ̀ rí dáadáa náà ni. Ó ní, "Tell us how it's going to be done. We spend much money already. How can that be consuming our wealth like in Nigeria? We bought equipment to the military. Are they even giving accounts? Are they giving accounts of how and what they bought ever since? Ever since, no problem. Now VP needs money to clean the ba- to clean.
Ọbẹ̀ to clear náà lẹ́fẹ̀ẹ́ kọ́. Wọ́n ní to clean the bandits and kidnapping. How we need, ó ní how we need explanation, sir. Nǹkan tí ẹnìyẹn náà sọ nìyẹn. Ẹ já túbọ̀ nǹkan táwọn èèyàn sọ, torí oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà. Mo ṣe ni pé mo máa gbé reaction yẹn wá kẹ́ mo gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ, kó mọ́ dẹ̀ pé àìsàn ìwọ nìkan náà ló ń sọ, ó tiẹ̀ jẹ́ ká mọ̀ bóyá àwọn èèyàn ń ní comment, bóyá àwọn èèyàn tiẹ̀ ń ṣe kíní kan. Mo ṣe ní ẹ farabalẹ̀, gbogbo ẹ̀ pátápátá lẹ́mọ̀ gbọ́ lórí ìkànnì iSyn TV. Ẹnì sọ̀rọ̀, ó ní money to settle them terror terror your boys finally, àbí? Ẹnì wá sọ̀rọ̀, ó ní, ẹ bá gbọ́ nǹkan tó sọ̀rọ̀, ẹ jẹ́ kí n ṣe dáadáa kẹ́ ẹ lè rí dáadáa. Ó ní, "Then talk to the president and you guys can do it together. Why telling us or what is going on here in this our country? Take among the one you have stolen." Ẹgbọ́n nǹkan tẹ́nìyẹn sọ o. Wọ́n ní, "You are the alpha and omega of the crisis." Mumu ìyẹn ò kan àwa ṣá. Ẹgbọ́n nǹkan tó sọ, everybody have opinion, right to their opinion. Eléyìí sọ, ó ní, "You are the founder." A lè verify yẹn torí nǹkan tó sọ ni pé you are the founder, but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló sọ wípé Kashim Shettima, which is the present VP, pé òun náà wà lára àwọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ kínní, pé ó yẹ kó lè bá wọn sọ̀rọ̀. Ọ̀nà lèyí wá sọ, the last one lẹ́nu yìí sọ yìí, ó ní start it first, wípé owó yìí, they can raise it by themselves. They don't need to come and be asking government, bóyá government, bóyá kí government ẹ̀sẹ̀ máa fáwọn lówó, pé torí a lot of questions tọ́pọ̀lọpọ̀ ń béèrè ni pé a ti ná àwọn ọ̀pọ̀lọpọ̀ owó sẹ́yìn. Owó tá a ná yẹn, níbo ló wà? Níbo ló wà láwọn owó tá a ti ná sẹ́yìn? Ìdí tí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń sọ náà nìyẹn lórí ọ̀rọ̀ tí VP Kashim Shettima tí ó sọ ní lórí ọ̀rọ̀ security, nǹkan tó sọ lórí ọ̀rọ̀ security àti nǹkan táwọn èèyàn náà ti sọ lórí gbogbo ọ̀rọ̀ yẹn látìgbà tọ́rọ̀ yẹn ti jáde, ló ti já rẹ̀ ló ti ń já rẹ̀, tọ́pọ̀lọpọ̀ tí wò wípé a irú ọ̀rọ̀ kọ̀rọ̀ wo lélẹ̀. Àwọn míì sọ pé òótọ́ ọ̀rọ̀ ni, àwọn míì sọ pé àòótọ́ ọ̀rọ̀ ló sọ, àwọn míì sọ pé ọ̀rọ̀ kọ̀rọ̀ ló sọ. Òun lẹ́yìn náà ti rí yẹn sìn. Kí lèrò tí òun náà lẹ ti gbọ́ yẹn lórí ọ̀rọ̀ tí igbákejì ààrẹ sọ lórí ọ̀rọ̀ security, pé kán gbé owó fáwọn òkúta bá ti gbówó fáwọn pé àwọn ready láti ṣe normal. Ṣùgbọ́n ìbéèrè tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń béèrè náà ni wípé owó tó ti gbà sẹ́yìn sẹ́yìn lórí ọ̀rọ̀ security, kí náà fi ṣe? Kí wá lèrò tí ẹ̀yin tẹ̀ ń wò wá nílé? Ẹ̀yin tẹ́ bá like àwọn nǹkan tá à ń ṣe lórí ìkànnì iSyn TV yìí, ẹ bá like fídíò yìí, ẹ bá share rẹ̀, ẹ bá subscribe sórí ìkànnì iSyn TV. Àmú wá fi lọ́tùn lọ́tùn ká máa explain náà ni kí ó lè mọ iye wa dáhùn pé lórí ìkànnì iSyn, àwa máa ń sọ bó bá ṣe ká sọ, ká explain ó yé àwọn èèyàn wa dáadáa. Òun náà ni a ṣe ń gbé wá báyìí, ká tó ṣe ní ká máa explain rẹ̀ fún ẹ̀yin èèyàn wa kí ẹ lè understand bó ṣe ń lọ. Torí èmi àmọ́ sọ wípé authentic, legit, orí ìkànnì iSyn lẹ́ẹ̀tì rí. Ìdí tá a tó ṣe ń gbé wá fún yín nìyẹn, kẹ́ ẹ lè bá mọ rí dáadáa. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. Ẹ jẹ́ bá like, ẹ bá share, ẹ bá subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé, thanks for watching.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.